Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Fẹ́yìn tẹ́ ń gbádùn channel wa, Yorùbá Man Code channel, playlist ló wà ń bẹ̀ lóríṣiríṣi la ní. So a rí Yorùbá Man Code, ìyẹn ní playlist wa àkọ́kọ́. Then Yorùbá Man Code Git, ìyẹn ní playlist wa ẹ̀kejì. Then látòrí Git, a lọ sí Yorùbá Man Code with GitHub, ìyẹn ní playlist wa ẹ̀kẹta. So ìyẹn la ṣe kẹ́yìn. Gbogbo iṣẹ́ tá à ń ṣe nínú playlist mẹ́ta ẹ̀, wọ́n ń pè ní front end development. Iṣẹ́ ni o, iṣẹ́ ni láyé tiẹ̀ tó jẹ́ pé yẹn lè fi ṣiṣẹ́ nílùú Nàìjíríà, káàkiri gbogbo àgbáyé àti káàkiri gbogbo àgbáyé. So playlist wa kan tún lè eléyìí, eléyìí ló kẹ́yìn báyìí là ń ṣe lọ́wọ́. Yẹn náà ń pè ní Yorùbá Man Code Backend Development. Iṣẹ́ mi tún lè léyìí, iṣẹ́ tó dá dúró ni. So playlist mẹ́tẹ̀ẹ̀ta, iṣẹ́ tó dá dúró ni láyé tiẹ̀. Bẹ́ẹ̀ ni playlist eléyìí, iṣẹ́ tó tún dá dúró ni láyé tiẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ń ṣiṣẹ́ papọ̀ ni. Ẹ̀ pé ó dàbí kí company ló ṣiṣẹ́ 10, ọ̀tọ̀ nìkan tí Mr. Bámidélé ń ṣe, ọ̀tọ̀ ní Mr. Kẹ́hìndé ń ṣe. So mẹ́ta iṣẹ́ kan nìyẹn, then eléyìí iṣẹ́ míì tún nìyẹn, ṣùgbọ́n gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ papọ̀ ni láti jẹ́ kí website lè show ní ojú kọ̀ǹpútà. Ẹ wá sọ pé kí ni playlist tẹ́lẹ̀ ti jẹ́? Eléyìí tán pè ní Yorùbá Man Code Artificial Intelligence. Playlist yìí, nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ti àwọn software engineers, àwọn tó ń kọ code fún kọ̀ǹpútà, tí máa rí nǹkan tuntun tó ṣẹlẹ̀ tí mo fi pé ó yẹ káwa ará lè gbọ́ sí, tí mo fẹ́ káwa ará lè gbọ́ sí, then máa ṣe kí n post ẹ̀ síbẹ̀ yẹn. Nǹkan tó bá jẹ́ pé tó relate mọ́ nǹkan tó ń pè ní artificial intelligence. Ẹ wá máa wò pé kí ló ń jẹ́ artificial intelligence. Mi yẹn túmọ̀ sí pé kọ̀ǹpútà tó nírònú, kọ̀ǹpútà tó lè ronú. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ǹlẹ́ ńlẹ́ o. Nínú program wa tòní, a fẹ́ sọ̀rọ̀ nípa kinní kan tó ń pè ní database. Ẹ wá sọ pé ṣèbí backend là ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀, ẹ̀ database abẹ́ backend ló wà. Ẹ wá sọ pé kí náà ń pè ní database? Ìyẹn ní ìwé tá a máa ń kọ gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú bí ilé iṣẹ́ àbí company àbí bí Facebook bẹ́ẹ̀, bí website tó ń pè ní Facebook, ó ní nǹkan tó ń pè ní database. So ìyẹn ledger, ibi tá ń kọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú shop sí, gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lórí website. Nǹkan tá a bá fẹ́ kí website ó gbàgbé, ibẹ̀ náà máa ń kọ sí, náà ń pè ní database. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ gbogbo, ká kọ́ fi ti Olúwa ṣáájú, torí ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Nǹkan tó máa bẹ́tò lọ. So eléyìí ni mò ń bá àwọn ará ilé sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ń pè eléyìí ní Node.js. Ẹ wá sọ pé ṣé ó dàbí JavaScript ni? Ó dàbí JavaScript ni, ṣùgbọ́n eléyìí ni JavaScript àkójọpọ̀ irinṣẹ́ wọn JavaScript náà fi ṣe irinṣẹ́ tí wọ́n ń pè ní Node.js. JavaScript náà fi ṣe. Ó wà fún àwọn tó bá ṣe back-end developers, àwọn tó wà lẹ́yìn kùlé lọ́hùn, kì í ṣe àwọn ló wà wájú torí gbogbo. So Node.js ni mò ń bá àwa ará ilé sọ nínú fídíò tó kọjá, ṣùgbọ́n nínú fídíò tuntun yìí, mo fẹ́ introduce àwa ará ilé sí kinní kan tó ń pè ní MySQL. Ẹ má wo tí Node.js eléyìí nìkan ni, jẹ́ kí n kọ́lẹ̀ sí inú bí ṣe rí MySQL. So mo fẹ́ introduce àwa ará ilé sí kinní kan tó ń pè ní MySQL. Ẹ wá sọ pé kí leléyìí? Eléyìí ni ledger tí ìwé tá à ń kọ gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ nínú ilé iṣẹ́ sí, inú ẹ̀ la máa ń kọ sí. So tí a máa lọ ra tomato, tí a máa lọ ra ata wá sínú company, bí ata tán fẹ́ tà fáwọn customer, wọ́n á kọ sínú ledger. Aago tẹ́ni ẹ lọ rà, á kọ sínú ledger. Aago tó dé, wọ́n kọ sínú ledger. Iye ata tán tà, wọ́n kọ sínú ledger. Iye ata tí wọ́n rí tà, tí wọ́n dà dànù, wọ́n kọ sínú ledger. So gbogbo ẹ̀, so MySQL ní ledger. Ṣé wàá rí Node.js kẹ̀? Eléyìí tó jẹ́ Node.js, Node.js ni ẹni tó jókòó sídìí ledger tó ń kọ́. Mo lè sọ pé ledger man àbí so àbí ledger man or woman, kí a sọ bẹ́ẹ̀. Ẹni tó jókòó sídìí ledger nìyẹn. Ó mọ nǹkan tó yẹ kó kọ́, mọ ibi tó yẹ kó kọ́ sí. So gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀, so bó ṣe ń work nìyẹn. Ẹ wá sọ pé èwo ni wọ́n ń pè ní back end ńgbà yẹn? Back end ni gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó tan mọ́ ledger tó wà lókè. So ledger tó wà lókè, báwo ni mo ṣe fẹ́ sọ? Mo fẹ́ kọ arrow sókè báyìí ní ká gbé arrow sí gbogbo, mo náwó sílẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó tan mọ́ ká kọ ledger sílẹ̀ àbí.
Ká àti ẹni tó ń kọ lẹ́jà, gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ìkùlé lọ́hùn mọ́ ṣe ń kọ sílẹ̀, ìyẹn náà ń pè ní back end. Ṣùgbọ́n front end kẹ̀ ní eléyìí tí mo ti ń ṣàlàyé lọ fún àwọn tó wà lórí program wa yìí tẹ́lẹ̀ ni wípé ìyẹn ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní tí ò tí ì ṣe ilé, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níwájú ta, so ibi tá a pàtẹ sí. So ìyẹn bí JavaScript. JavaScript, by the way, JavaScript jẹ́ èdè tá a máa fi ń kọ code ní èdè ní bí èdè Yorùbá, èdè English. So JavaScript a máa ń lò níta. So JavaScript, HTML tí mo ti ń sọ fáwọn aráalé, mo ti ń sọ báyìí, ó ti ṣe díẹ̀, then àti CSS. So èdè mẹ́ta yìí la máa ń lò ní front end. Ṣùgbọ́n a máa tún lo èdè JavaScript yìí kan náà, òun náà là ń lò nínú Node.js níbí, torí àwọn tó dá Node.js sílẹ̀, wọ́n fẹ́ kó rọrùn fún ẹni tó bá ń ṣe iṣẹ́ ìta kó náà tún bọ́ sínú ilé, kó tún lọ máa ṣe iṣẹ́ lẹ́yìn kùlé lọ́hùn. So kó lè rọrùn, èdè tá à ń sọ níwájú ta náà là ń sọ lẹ́yìn kùlé. Kì í ṣe gbogbo ìgbà ló máa ń rí bẹ́ẹ̀ o. Mo kàn mú eléyìí ni pé tá bá ti kọ́ èdè kan, kò tún ní ìdí ká kọ́ èdè tuntun, ká tún lè máa ṣiṣẹ́ lẹ́jà lẹ́yìn kùlé lọ́hùn. Ẹ wá sọ pé kí ló ń jẹ́ lẹ́jà? Tẹ́ bá lọ sí orí Facebook, tẹ́ bá lọ sórí Facebook, tẹ́ create account sórí Facebook, tẹ́ create account tẹ́ create yẹn, inú lẹ́jà Facebook, Facebook ní lẹ́jà tó ń kọ gbogbo ẹ̀ sí. So a lọ sínú lẹ́jà Facebook lọ́hùn. Tó bá ti lọ sínú lẹ́jà Facebook, then tẹ́ bá fẹ́ sign in s'account yín, gbà tẹ́ bá create ẹ̀ tán, tẹ́ fẹ́ sign in, then tẹ́ bá ti tẹ orúkọ yín @gmail.com, mo kà fi tẹ @gmail, tẹ́ kọ orúkọ email address yín, tẹ́ dẹ̀ tún kọ password, tẹ́ dẹ̀ kọ password, kẹ́ kọ password yín sí ní inú kíláàsì ń pè é Facebook website. Bẹ́ẹ̀ bá ṣe tẹ sign in bí ilé ọwọ́ kan náà mọ̀ dá yín mọ̀, because orúkọ email address yín tẹ́ ẹ kọ àti password tẹ́ ẹ kọ. So ibi tẹ́ ẹ kọ sí yẹn, àwọn tán ń ṣiṣẹ́, àwọn tán ń pè ní front end developer, àwọn ló kọ code ibẹ̀ yẹn. Iṣẹ́ tí wọ́n nìyẹn, kán kọ́ wọ́n kọ́, kán kọ́ fún ibi kán sọ ibi tẹ́ ẹ ti lè, àwọn ló ṣe àpótí tẹ́ ẹ tẹ password yín sí àti ibi àpótí tẹ́ ẹ tẹ email yín sí. Àwọn front end developer, àwọn ló kọ code yẹn. Nǹkan tó dẹ̀ fi kọ́ lélẹ̀, irinṣẹ́ mẹ́ta yẹn náà máa ń lò tí wọ́n fi ń kọ́. Ó wọnú ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ṣùgbọ́n irinṣẹ́ mẹ́ta ilé ó ṣe kọ ibi tẹ́ ẹ tẹ email yín àti password yín sí. Then lẹ́yìn yẹn, so gbàtẹ́ bá tẹ email àti password yín, àwọn eléyìí wọ́n rán ránṣẹ́, wọ́n rán ẹnìkan níṣẹ́ wọ́n. So wọ́n pè ní, wọ́n call kíní kan tó ń pè ní API. API. So máa call API. Ok, API kẹ̀ jẹ́ bí ìránṣẹ́ ni, ìránṣẹ́ tá a máa ń rán láti iwájú tá a lọ sẹ́yìn kùlé. So wọ́n á pè API. Nǹkan tí máa pè fún yín, ẹ bá ní pé kí ni àpèjálẹ̀ rẹ̀, mi ò rántí lákòókò yìí, ṣùgbọ́n tí máa ṣe rántí, màá máa sọ fún yín. API, tó máa ti pè API, API jẹ́ bí ìránṣẹ́. Ìránṣẹ́ yẹn kẹ̀, ó ní ìwé tó máa mú dání. Ìwé yẹn, ó ní èdè tó máa fi ń kọ ìwé tó máa mú dání. So ìwé tó máa mú dání yẹn, wọ́n ń pè ní JSON. So JSON kìíní, ìwé tó máa mú dání, ìwé èdè tá a fi ń kọ ìwé yẹn náà ń pè ní JSON. Ìwé yìí náà gangan fúnra ẹ̀ náà, wọ́n tún pè yẹn ní JSON file. So JSON file, jẹ́ kí n tiẹ̀ pè bẹ́yẹn. So JSON file, okay. So ìwé pélébé tó mú dání lélẹ̀, ibẹ̀ la máa àwọn tó wà wájú ta. Tẹ́ bá ti tẹ username yín, ìyẹn username yín àti password yín tẹ́ ti tẹ̀ sí website wájú, nǹkan tẹ́ tẹ̀ yẹn, tẹ́ bá ti lè tẹ̀ ń tàbí eléyìí, a lọ sínú ìwé pélébé tí ìránṣẹ́ tán pè ní API tó mú dání. A lọ sínú ìwé pélébé yẹn tán pè ní JSON file. Tó bá ti lọ sínú ìwé pélébé tán pè ní JSON file yẹn, JSON file yẹn, a wá send ẹ̀ lọ bá àwọn tó wà lẹ́yìn ìkùlé lọ́hùn, ìyẹn àwọn backend. Backend yẹn kẹ̀lélẹ̀, wọ́n ní ojú fèrèsé tí ìránṣẹ́ API tá ti fìwé òun lé wọn lọ́wọ́. Tó bá ti fìwé òun lé wọn lọ́wọ́, àwọn á wá lọ wọnú lẹ́jà. So arákùnrin tán pè ní Node.js, kì í ṣe arákùnrin, but àtúntò arákùnrin tán pè ní Node.js á wá lọ sínú lẹ́jà lọ́hùn pé ṣé òótọ́ ni Mr. Gbámigbósé ló ní àkáǹtì sórí Facebook? Á lọ wọnú lẹ́jà wọn lọ́hùn. Tó bá ti wọnú lẹ́jà wọn pé òótọ́ ni Mr. Gbámigbósé sí àkáǹtì sórí Facebook, ok, a ní ṣe password tó mú ránṣẹ́, ṣó ó correct? Eléyìí á máa wò nínú lẹ́jà pé ṣó correct. Node.js á máa wò nínú MySQL pé ṣó correct. Tó bá ti ló correct, ìyẹn eléyìí á wá fi èsì tuntun padà. A tún rán ìránṣẹ́ náà kan náà níṣẹ́. Wọ́n pè ìránṣẹ́ yẹn ní API, ní ìpè bẹ́ẹ̀, API a tún ránṣẹ́, a tún fún ní JSON, another JSON padà pé kó gbà. So eléyìí, a tún mú yẹn padà wá sí ojú fèrèsé tí àwọn front end níbí. So ìgbà tẹ́ bá wá fi máa click enter, ẹ bá rí i pé a ṣí àkáǹtì yín fún lórí Facebook. So ìgbà tí ìránṣẹ́ máa fi múṣẹ́ ìdéwájú pé òótọ́ ni Mr. Bámgbóṣe ló mà ní àkáǹtì sórí Facebook. So Facebook báyẹn á gbé ibi tí Mr. Bámgbóṣe ti ń sign yẹn, á gbé lọ, á gbé ibi tí Facebook page yẹn, dashboard lórí kí lórúkọ ẹ̀ yìí, á sign Mr. Bámgbóṣe yìí sí orí Facebook. So a lè rí àkáǹtì, a lè rí àwọn ọ̀rẹ́ ẹ̀, fọ́tò àwọn ọ̀rẹ́ ẹ̀. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Àwọn front end ló máa gbé wájú yẹn wá. So kíní yìí náà fi ń sọ̀rọ̀ API. Ẹ wá sọ pé API ó ní ojú ọ̀nà márosẹ̀ tó máa ń gbà. Ojú ọ̀nà márosẹ̀ tó máa ń gbà yẹn náà ń pè ní HTTP. So highway. So ẹni tá ń pè ní API, ó máa gba highway tó ń pè ní HTTP, HTTPS. Ẹ bá fẹ́ sọ pé kí wá ní ìtumọ̀ HTTPS, máa rántí ó jẹ́ pé Hypertext Transfer Protocol. In short ni pé ojú ọ̀nà pópó máa túmọ̀ sí nìyẹn. Ọ̀rọ̀ ọ̀nà pópó márosẹ̀ tí API máa gbà láti lè bá àwọn tó wà wájú àtàwọn tó wà lẹ́yìn sọ̀rọ̀. So nígbà tí mo create Ledgerman, so ńlá create níbí fẹ̀yìn tẹ́ bá ń bá program wa bọ̀ ní fídíò tó kọjá. So Ledgerman lélẹ́yìí báyìí, ṣùgbọ́n Ledgerman kò sí nǹkan tó lè ṣe tí ò bá sí, báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé, tí ò bá sí ledger. À ń pè èèyàn ní Ledgerman, kò dẹ̀ sí ledger. Ledger kẹ̀dẹ̀ lẹ́yìn náà ń pè ní MySQL. So yẹn ló gbé wa wá sí orí MySQL tí mo fẹ́ ṣàlàyé fún àwọn aráalé nínú fídíò tí eléyìí. Ẹ̀yin tẹ́ bá ń gbádùn fídíò wa, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti like. Tẹ́ bá lè like, ẹ jọ̀ọ́, tẹ́ bá lè ṣe ń sìn gan á dà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá comment, tẹ́ bá ní ìbéèrè kankan tẹ́ fẹ́ béèrè, ẹ jọ̀ọ́, ẹ comment, kẹ́ béèrè ìbéèrè yín, á gbìyànjú láti dá yín lóhùn. Tẹ́ bá dẹ̀ ní, ẹ jọ̀ọ́, kẹ́ subscribe tó bá pẹ́ ẹ tí subscribe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti sọ fún àwọn ọ̀rẹ́ yín pé Yorùbá Man Code, especially àwọn ọmọ tó wà ní secondary school, kẹ́ sọ fún wọn pé Yorùbá Man Code. Tọ́lọ́run bá fààyè ẹ̀ sílẹ̀, tá má lè dórí channel wa, kán wá kọ́ iṣẹ́ front end development àti back end development. Àwa ní pé ṣé ilé tí máa sọ̀rọ̀ pa ìpèrè mọ́ nìyẹn? Ó ṣeé ṣe kí n sọ̀rọ̀ pa ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run nìkan ló mọ̀lá. So but bẹ́ẹ̀ mi náà ṣe bẹ̀rẹ̀ sí ní ẹnìkan náà ló fojú mi mọ̀nà iṣẹ́ yìí. So mo ní kí n sọ fún àwọn ará ilé tó kù pé iṣẹ́ yìí, iṣẹ́ wà nílùú Nàìjíríà tá a lè fi ṣe, ó dé iṣẹ́ dẹ̀ tún wà káàkiri gbogbo àgbáyé. Kọ́lọ́run dẹ̀ máa ran gbogbo wa lọ́wọ́. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń share fídíò, àtẹ̀yin tẹ́ ń like, àtẹ̀yin tẹ́ ń subscribe, thank you very much. So ká tó lè download, ká tó lè lo MySQL lórí kọ̀ǹpútà wa, a máa nílò láti download ẹ̀. Ẹ wá sọ pé ah, gbogbo nǹkan tá à ń download sórí kọ̀ǹpútà tá a fi ń kọ code, pé nígbà tá a fẹ́ gbé sí orí íńtánẹ́ẹ̀tì ní yá www.bisolaalasọ.com, tá a bá fẹ́ gbé sórí íńtánẹ́ẹ̀tì, pé ṣé àwọn náà tún máa download ẹ̀ sórí kọ̀ǹpútà wọn ni? So ń jẹ́ pé máa nílò láti ṣàlàyé yẹn fún àwọn aráalé, torí ìgbà tí èmi ń bẹ̀rẹ̀ iṣẹ́, èmi ò rẹ́ni ṣàlàyé ẹ̀ fún mi, mi ò rí. Ṣùgbọ́n ẹ̀yin lucky, so màá ṣàlàyé ẹ̀ fẹ́yìn. Ṣé rí, tẹ́ bá lọ sí orí Facebook, bí Akínkú fẹ́ kan ṣàlàyé ẹ̀ báyìí, tẹ́ bá lọ sí orí Facebook, kọ̀ǹpútà mi ó níbi tó dáa mọ́. Ẹ bá lọ sí orí tiẹ̀, tẹ́ bá lọ sí orí Facebook, yín tẹ Facebook, ok, tẹ́ lọ sórí Facebook, ok, that's good. Tẹ ní www.facebook.com, enter, tẹ gbá enter. Ẹni tó ń ṣẹlẹ̀ ní wípé iṣẹ́ tẹ rán láti orí fóònù yín yẹn, orí kọ̀ǹpútà ẹlòmíì ló lọ. So ẹnìkan ní kọ̀ǹpútà síbì kan, látà sọ pé ká pretend kọ̀ǹpútà lélẹ̀, kí n tẹ kọ̀ǹpútà sínú ẹ̀, orí kọ̀ǹpútà ẹlòmíì ló ń lọ. Kọ̀ǹpútà kì í ṣe kọ̀ǹpútà lásán òun, but orí kọ̀ǹpútà ẹlòmíì ló ń lọ. Kí n wò bí a mo lè reduce size ẹ̀ sí size tó jẹ́ wípé ó máa lè gbà. Kí n wò. Sórí kọ̀ǹpútà ẹlòmíì ló ń lọ. Tẹ bá sọ pé www.facebook.com, ẹ rán fóònù yín níṣẹ́ pé kó lọ bá kọ̀ǹpútà ẹlòmíì, ó wà ń bẹ̀. Kọ̀ǹpútà ẹni kò kí ń pa náà, gbogbo ìgbà ló máa ń tàn náà sílẹ̀. A ní kì í pa kan náà kọ̀ǹpútà ẹ̀ láyé láyé, kò gbúdọ̀ pa. Irú kọ̀ǹpútà báyìí náà máa ń pè ní server. Server, iṣẹ́ tiẹ̀ ní kó máa serve oúnjẹ ní gbogbo ìgbà. Wọn kì í pa náà. Tẹ lọ Facebook láago 1 òru, á dáhùn. Ẹ lọ láago 4 àárọ̀, á ṣí. Ẹ lọ láago 11 ìrọ̀lẹ́ lálẹ́, á dáhùn. Bẹ́ẹ̀ lọ láago 1 àárọ̀, á ṣí. Bẹ́ẹ̀ ṣí láago 6 àárọ̀, á ṣí.
Torí ibi tá ń kó Facebook sí, ìyẹn àwọn code ẹ̀, ibi tá ń kó code ẹ̀ sí, wọ́n ipa náà ẹ̀ gbogbo ìgbà ló máa ń wà ní títàn. Irú kọ̀ǹpútà yẹn náà ń pè ní server. Iṣẹ́ tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kọ̀ǹpútà tèmi tí mo fi ń bá yín sọ̀rọ̀, èmi máa ń paná kọ̀ǹpútà tèmi, so kọ̀ǹpútà tèmi ò kì í ṣe server. Tẹ́ bá tẹ www.facebook tó, so ẹ ránṣẹ́ látòrí fóònù yín through ojú ọ̀nà márosẹ̀ tó ń pè ní íńtánẹ́ẹ̀tì. Ẹ lọ bá kọ̀ǹpútà kan. Ẹ wá sọ pé ibo ni kọ̀ǹpútà ẹ wà. Ó ṣeé ṣe kí kọ̀ǹpútà tẹ̀ ránṣẹ́ sí, tó bá yẹ pé ẹni tẹ̀yìn tẹ́ ránṣẹ́, tó bá yẹ pé ẹ wà ní ìlú, bí ẹ wà ní Lagos, bí ẹni ẹ wà ní Lagos, l'Ékòó, Lagos, Nàìjíríà lẹ ti tẹ fóònù yín, tẹ ti tẹ fóònù yín, tẹ́ lẹ fẹ́ lọ Facebook, ó iṣẹ́. So ẹ rán fóònù yín iṣẹ́ pé kó lo data yín, yẹn íńtánẹ́ẹ̀tì wà lórí fóònù yín. So fóònù yẹn bẹ́ẹ̀ yẹn, ó ṣeé ṣe kó ti rìnrìn àjò, kó ti dé ìlú, kó ti dé California l'Amẹ́ríkà. Mo kàn fi ṣàkàwé ọ̀rọ̀ ni. Ó ti lè dé California ní US l'Amẹ́ríkà ń bí, kó ti dé California l'Amẹ́ríkà ń bí. So a bá kọ̀ǹpútà tó wà ní California yẹn sọ̀rọ̀ pé ẹnìkan dẹ̀ bẹ̀rẹ̀ Facebook o, ṣé o lè fún mi ní code? Ẹ wá sọ pé, ah, code wo lẹ ń sọ̀rọ̀ nípa ẹ̀ gan? Máa fi hàn yín. Code yìí ni code Bísọ́lá Aláṣọ yìí. Of course, ní ti Facebook, kì í ṣe Bísọ́lá Aláṣọ lẹ máa code lẹ máa jẹ́, á jẹ́ code tó jẹ́ Facebook. So gbogbo code tá a ti ń kọ látijọ́ yìí, ẹ̀ ń béèrè fún. So server yẹn, kọ̀ǹpútà yẹn wá fèsì padà, á fún ẹ̀yin tẹ́ béèrè, á fún yín ní index.html ilé ìtàn bá ní lọ́dọ̀ wọn lọ. So òun rèé, mò ń bọ̀, jẹ́ kí n wà lórí ibi. So á wá reply padà, á fún yín padà ní index.html ẹ̀. Ẹ wá ní ṣé gbogbo website ló máa ní index.html? Ní gbogbo wọn ló máa ní. Ó kàn jẹ́ pé àpé Ọlọ́run gbé ọpọlọ fún àwọn kan ju àwọn kan lọ. Ṣùgbọ́n níbi tí èmi mọ̀ dé, tí ó máa fèsì padà lélẹ́yìí ní index.html, á fèsì ẹ̀ padà. Ẹ wá sọ pé kí ló wà nínú index.html tí kọ̀ǹpútà tó wà ní California, kọ̀ǹpútà California ló wà, kí ló wà nínú ẹ̀? Ní tó wà nínú ẹ̀ ní lélẹ́yìí. Nǹkan bí eléyìí ló wà nínú ẹ̀. Jẹ́ kí n ṣe fún yín. Nǹkan bí eléyìí, mò ń bọ̀, open with code. So nǹkan tó wà bí eléyìí ló wà nínú ẹ̀. Code tó wà ti kọjọ síbẹ̀ bí eléyìí náà ló wà nínú ẹ̀. So a wà síbí. So tó bá ti fèsì index.html padà, tó ti fi èsì ẹ̀ padà, ẹ wá sọ pé ó fi èsì padà bí ti báwo? Wọ́n ní ojú títì tiwọn, kọ̀ǹpútà lójú títì tiwọn, ojú títì tiwọn náà pè ní internet, highway wọn nìyẹn, internet. So nígbà tí eléyìí bá fi èsì padà, ní ìwé àwọn lè lo pencil mi báyìí, ó ṣe kó má fine ṣá o, ẹni ìbínú ni. So gbà tí eléyìí kọ̀ǹpútà yẹn wá fi èsì padà fún fóònù yín, torí fóònù yín ló wà níbí. Jẹ́ kí n tẹ ojú à fóònù yín, orí fóònù yín lẹ ti tẹ Facebook, fóònù yín. So ẹ kọ́kọ́ ránṣẹ́ sí Facebook, then Facebook á fèsì padà. So á fèsì padà fún fóònù yín wípé ó yá, gbà o, gba index.html code ló kúnú ẹ̀. Á send ẹ̀ padà sórí fóònù yín. So fóònù yín àti kọ̀ǹpútà yẹn máa bára wọn sọ̀rọ̀ bẹ́yẹn, ẹ máa bára wọn sọ̀rọ̀. Gbogbo àwọn fọ́tò tó ń load lórí fóònù yín, kì í ṣe pé orí fóònù yín ló ti wà tẹ́lẹ̀, ó ṣẹ̀ lọ ń gbé wá láti California, tó ń gbé wá sí Èkó fún sórí, tó ń ṣẹ̀ wá ń gbé padà wá sí Èkó fún yín lórí fóònù yín. So bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So ẹ wá sọ pé kí ni mo ń try àti fàyọ̀ ń bẹ̀? Èyí tí mo ń try àti fàyọ̀ ń bẹ̀ ni wípé, so tẹ bá rí fọ́tò ọ̀rẹ́ yín tó gbé wá fún yín lórí fóònù, tẹ rí orúkọ ọ̀rẹ́ yín tó gbé wá, ṣé rí ní orí kọ̀ǹpútà yìí, nǹkan wà lórí ẹ̀. Tí mo ń try àti fàyọ̀ lélẹ̀, nǹkan wà lórí kọ̀ǹpútà yìí. So gbogbo àwọn program tí mo install sí bíbá yìí, àwọn app tí mo install, ẹ mọ̀ pé mo kọ́kọ́ sọ wípé ká download Node.js ní fídíò wa tó kọjá, ṣùgbọ́n ìyẹn ni fún Ledgerman. Now a tún need another app eléyìí tá a máa fi ṣe ledger. Àwọn app tí mo install sórí kọ̀ǹpútà yìí, ẹ mọ̀ pé tí n bá ti paná kọ̀ǹpútà yìí báyẹn, tó bá fẹ́ lọ sí website wa Bísọ́lá Aláṣọ, kò lè lọ́bẹ̀ mọ́, because tá a máa pe kọ̀ǹpútà mi pé ó yá, fún mi website Bísọ́lá Aláṣọ, mi ò ní lè dáhùn, torí kọ̀ǹpútà tó bá ti paná ẹ̀, ó ti sùn nìyẹn, kò lè fèsì. So ní kọ̀ǹpútà àwọn tó wà ní California yìí ló wà fún àwọn eléyìí wọn. Mo kàn fi yẹn ṣàkàwé ọ̀rọ̀ ni wọ́n yẹn pa kọ̀ǹpútà wọn ìná ń pè ní server. So àwọn náà máa ń pè ní web hosting, ìná ń pè wọ́n web hoster, web hosting service. Orúkọ míì tán tún pè wọ́n, tó bá fẹ́ pè wọ́n àpèjálẹ̀, web hosting service náà wọ́n pè wọ́n. Wọ́n ò gbọ́dọ̀ pa kọ̀ǹpútà wọn tí wọ́n gbọ́dọ̀ pa. Tó bá ti pa à, wọn ò tún lè ṣiṣẹ́ tán promise àwọn customer wọn mọ́. So àwọn eléyìí wà ń bẹ̀. So gbogbo àwọn program bí irú Node.js yẹn, àwọn eléyìí ti fi sórí kọ̀ǹpútà wọn síbẹ̀. Kí n ṣàlàyé ẹ̀ fún yín bẹ́yẹn.
Fún àkókò yìí, ó sì tún wọnú jù yẹn lọ. So àwọn eléyìí bí irú Node.js, àwọn eléyìí install ẹ̀ sórí kọ̀ǹpútà wọn wà ńbẹ̀. MySQL, ìyẹn MySQL tá a ṣe fẹ́ install nísìn, ó wà lórí kọ̀ǹpútà wọn náà ń bí. So gbogbo àwọn irinṣẹ́ tí code yín, ìyẹn website ẹ ṣe tó máa nílò láti lè fi ṣiṣẹ́ bó ti tọ́ àti bó ti yẹ, gbogbo ẹ̀ ló wà lórí kọ̀ǹpútà tiwọn lọ́hùn. So ńgbà tẹ́ bá ń kọ code yẹn lọ́wọ́, ẹ máa fi sí orí laptop tí yín ńgbà tẹ́ bá ń kọ́, àbí ẹ máa dán iṣẹ́ yín wò kẹ́ tó di pé ẹ máa gbé fún gbogbo àgbáyé. So ẹ máa fi sórí laptop yín, ṣùgbọ́n ńgbà tẹ́ bá fẹ́ lọ gbé website yẹn, ẹ fẹ́ gbé sí gbogbogbò kí gbogbo àgbáyé lè rí, torí tó bá ń ṣe lọ́wọ́, gbogbo àgbáyé ò lè rí, ẹ̀yin nìkan lè rí. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ lọ gbé fún àwọn web hosting, tẹ́ fẹ́ lọ host website yẹn, nǹkan tá ń pè nìyẹn, wọ́n náà fẹ́ host website. Bàtẹ́ bá fẹ́ lọ host website yẹn, tẹ́ fẹ́ gbé fún gbogbo àgbáyé kí gbogbo àgbáyé lè máa lọ sí website yẹn, kán lè máa lò. Then tẹ́ bá fẹ́ lọ wá web hosting provider, ẹ mọ̀ pé service ni wọ́n provide. So wẹ́ bá fẹ́ lọ wá web hosting provider, then àwọn yẹn wọ́n ti ní Node.js sórí kọ̀ǹpútà wọn, wọ́n ti ní MySQL. So ẹ̀yin ẹ̀ kàn rọra copy code yín sí inú kọ̀ǹpútà tiwọn ni. So táwọn yẹn bá ti tẹ www dot mo kàn fi Facebook ṣàkàwé ọ̀rọ̀ ní facebook.com, á lọ sí ibi tẹ́ gbé code yín sí lórí kọ̀ǹpútà wọn. Ó tún ní wọ́n ṣe ń ṣe yẹn. So a wá reply padà sí bí a cell phone tá ti béèrè website yẹn, gbogbo code tẹ́yìn kọ, a wá wá sí orí fóònù ẹni ọ̀hún. Ẹ wá sọ pé ṣé wá wá sórí fóònù yẹn, ṣé kò lè máa lo code mi kó lọ́ máa fi ṣe nǹkan mìíràn ní? Rárá, a wá bí website wọn pẹ̀lú bá lọ sórí Facebook, tẹ́tẹ́ www.facebook.com, ẹ lè rí code tán kọ. Ẹ̀yin yẹ ká wò bí a mo tún lè gbé jáde níbí. Ẹ lè rí code tán kọ yìí, ẹ lè rí. Mo ń bọ̀, yẹ kí n ṣí code yẹn. So ẹ lè rí code tán kọ. Ẹ ó ṣe rí o fẹ́yìn tẹ́ bá tún nímọ̀ ìjìnlẹ̀ sí, ṣùgbọ́n ẹ lè rí code tán bá kọ kò ní gbé jáde lórí ẹ̀rọ amóhùnmáwòrán yẹn, tẹlifíṣàn yẹn, but fóònù mò ń sọ, ẹ̀rọ àgbélọ́wọ́ kò ní yọ lójú ẹ̀rọ àgbélọ́wọ́ yín bí eléyìí, kò ní gbé code yẹn, kò ní gbé jáde fún yín. Dípò ní tó máa gbé jáde ni wípé á gbé website Facebook wá bó ṣe máa ń wá lórí fóònù yín. So kò ní gbé lè wọ̀nyí jáde, Facebook gangan ló á gbé jáde, kò ní fi code hàn yín. So kò sí wípé ẹ kì í náà ṣe pé á fún yín ní gbogbo website Facebook, kò ní fún yín code gbogbo website Facebook rárá o. Á gbé ibi tẹ́ bá nílò, ibi tẹ́ bá béèrè fún lágbé wá fún yín. Kò dẹ̀ ní show code fún yín, kò ní fi code hàn yín. Website gangan ló máa gbé wá.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ ẹ like, kẹ́ ẹ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ ẹ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
So irú MySQL báyìí tó jẹ́ ledger yìí, orí kọ̀ǹpútà wọn yẹn ní California yìí pẹ̀lú ledger yẹn máa wà, kò ní sí lórí kọ̀ǹpútà tiyín, orí kọ̀ǹpútà wọn ní ledger yẹn máa wà. So right now báyìí, a need àti install ledger yẹn sórí kọ̀ǹpútà tiwa báyìí. Ẹ wá sọ pé kí ló dé tá a fẹ́ install ẹ̀ sórí tiwa? A máa kọ́kọ́ install ẹ̀ sórí tiwa ká lè fi máa code tá à ń kọ́, ká mọ̀ pé code wa ń ṣiṣẹ́, kó tó di wípé a máa lọ install ẹ̀ sí, kó tó di wípé a máa copy code tá a fi ń gbé ledger yẹn ṣiṣẹ́, kó tó di wípé a máa gbé lọ sí orí kọ̀ǹpútà tá à ń pè ní web hosting service yẹn, ká tó gbé lọ sọ́dọ̀ wọn. Torí báyìí, iṣẹ́ gbogbo tí tá à ń ṣe, àwa nìkan la lè rí, àwọn tó kò lè rí. So a máa ní àti lọ sí website yẹn tá à ń pè ní www.mysql.com. A fẹ́ lọ download app tó ń control ledger yẹn, a fẹ́ lọ download ẹ̀ ń bẹ̀. So MySQL eléyìí, so odindi eléyìí náà lè jẹ́ odindi iṣẹ́ o, bí company bá ṣe lówó sí ni, and then náà bí wọ́n bá ṣe ní information tán fẹ́ kọ sínú ledger. So wọ́n bá ṣe ní ọ̀rọ̀ tán nìkan fẹ́ kọ sínú ledger sí, ó lè jẹ́ odindi iṣẹ́ fúnra ẹ̀. Nígbà tí company tó bá jẹ́ wípé ó ní ẹ̀ka káàkiri gbogbo àgbáyé, wọ́n á ní ẹni tó jẹ́ wípé ó ń mójútó gbogbo ledger wọn, tó make sure pé tó fẹ́ pé nǹkan kan ò bọ́ sọnù. So bó ṣe máa ń work nìyẹn. So program tí máa ní ká kọ́kọ́ lọ, a click lórí link bíbá yìí yẹn, MySQL workbench, okay. Ẹbí pé Windows computer mo lò, so ti select ẹ̀ fún pé Microsoft Windows. Click lórí bíbá yìí, 64 bit download. Ẹ̀yin tẹ́lá tí ń bá program wa bọ̀, ẹ̀ máa bí yẹn ṣe jẹ́. Ó ní MySQL community, ó ní tí máa fẹ́ sign, tí máa fẹ́ download anything, ó jẹ́ pé wọ́n fẹ́ kí n create nǹkan tá ń pè ní Oracle web account. So Tó bá sọ pé ó ní gbọ̀ngàn kò ṣe dandan gan sef, ó tún ní "No thanks, just start my download." So mo lè download yẹ. So a lè click download, "No thanks", kò start download mi. So ó ti bẹ̀rẹ̀ sí ní download lókè níbí. Tí n bá lọ click lórí sign tó wà lókè níbí báyìí, ẹ rí i pé download yẹn ti ń ṣiṣẹ́ lọ ńbẹ̀ yẹn, ó ti ń ṣiṣẹ́ lọ. So bó ti ṣe jẹ́ nìyẹn. So ó ti ń download látàárọ̀ báyìí. Tá a bá rí tí n bá click lókè níbí, ẹ rí i pé ó ní ó ti done. So a lè click níbí lórí folder kékeré, show in folder. So a gbélé wá, tó bá ti gbélé wá, a right click lórí bí mo fẹ́ install ẹni yẹn sórí kọ̀ǹpútà yìí. So install. Tó bá sọ so install MySQL Workbench, a click lórí next. Ó ní ibi tó ń fẹ́ gbé sí, ó ti mú bẹ́ẹ̀ fúnra. A click next, ó ní complete, a click next. So ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀ nìyẹn. Ó install lọ́wọ́ nsìn. Ó install lọ́wọ́ nìyẹn, ó install.
Tẹ́ bá ń gbádùn channel wa, ẹ jọ̀ọ́, ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́, kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert bí a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.
Tó bá gbé anything wá tó sọ wípé "Do you want to allow this computer to install this program?", tó gbé wá tó dúdú, kẹ́ sọ pé yes, torí tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀, kò ní gbà kó install. Ìyẹn ṣe pàtàkì. So tó bá ti install tán, ẹ rí "Setup has finished installing MySQL Workbench 8.0". So ẹ click, ó ti check bí báyìí wá, ẹ kàn click lórí finish níbí. So tẹ́ bá ti click finish, program yẹn á wá. So ọ̀nà eléyìí, MySQL Workbench. So ledger lélẹ́yìí, bí ledger book ni, irinṣẹ́ ńlá lélẹ́yìí. So tó kàn báyìí ni wípé ká ṣí ledger lé lórí, ká dẹ̀ ká sọ ledger yẹn lórúkọ. Ledger máa ní password tiẹ̀, ó dàbí Facebook account náà ni, so tá a máa create fún. So torí ledger oríṣiríṣi fún iṣẹ́ oríṣiríṣi or fún company oríṣiríṣi, so gbogbo wọn lè ní orúkọ kan náà. So nǹkan tó kàn nìyẹn.
So program tá a kọ́kọ́ rí install yẹn, app tá a kọ́kọ́ install yẹn tá ń pè ní MySQL Workbench yẹn, irinṣẹ́ tá a máa fi ń ṣiṣẹ́ pẹ̀lú ledger yẹn nìyẹn. So a need àti lọ download ledger yẹn kankan fúnra yẹn tá ń pè ní MySQL. So ká wá yẹn lọ ń sìn. So ká lọ sí orí mo tá wá wá sí orí mysql.com bí. Ẹ jẹ́ kí n wo bí ibo láti ṣí website yìí lẹ́ẹ̀kan yẹn, kí n fẹ́ kí n tún bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn kó má bàa confuse wa. So lórí Node.js bí. So tá bá wá sí orí bí, tá wá sí orí website bí. So tá bá ti dé bí, a click lórí downloads. So tá bá ti wá sí orí downloads, tá wá sí MySQL Community GPL downloads. So a click lórí eléyìí. Tá bá ti click lórí eléyìí, a click lórí MySQL installer for Windows. So a click lórí eléyìí. Tá bá ti click lórí eléyìí, a gbé àwọn option wá fún wa. So mo fẹ́ wo 32-bit installer lélẹ́yìí, ṣùgbọ́n kọ̀ǹpútà tí mo ń lò yìí, jẹ́ kí n wo méjèèjì. Mo fẹ́ wo ìyàtọ̀ ẹ̀, SQL Community, installer web community. Okay. Eléyìí mo fẹ́ wo by size nísìnyí, eléyìí tóbi, eléyìí kò fi bẹ́ẹ̀ tóbi tó tó yẹn. Mo fẹ́ wo eléyìí tá a lè mú ọ̀nà méjèèjì, á jẹ́ lè jẹ́ ká mú eléyìí tó kéré. Download eléyìí. So no, just start my download. So ó ti ń download yẹ. So tá bá sọ pé báwo la, tá bá click lórí bí, ó ti download tán lọ́dọ̀ tèmi. Ó ṣeé ṣe kó ṣì pẹ́ jù yẹn lọ lọ́dọ̀ yín. So ẹ ní sùúrù tí tá fi ṣe tán. Ẹ lè pause video yìí lásìkò yẹn. Then ó jẹ́ pé community one yẹn ni mo mú fún eléyìí, but kò matter. So tá bá wá síbí, Máa fẹ́ wá install ẹ̀ nìyẹn bíbáyìí. So ó béèrè ìbéèrè, màá dé click yes. Tún béèrè ìbéèrè mi. So mo click yes, òun náà ló ti ń installing. So I click lórí eléyìí. So MySQL Workbench. Tó kàn ní wípé, nǹkan tó kàn ní wípé a máa click lórí add níbí. So a click lórí add, a mú àwọn nǹkan tá a bá ń fẹ́, a fi sórí ẹ̀. So mo lè click lórí MySQL Server, oríṣiríṣi náà ní 8.0, 5.7. A lè mú, a lè jẹ́ kí n wo bí ká wo eléyìí tó máa gbà wá láyè láti mú. So a lè mú 8.033, kò sí nǹkan tó ṣe. Tá bá dẹ̀ jẹ́ yẹn la fẹ́, a tún lè padà wá yí padà. Ṣùgbọ́n o, n tó ṣe pàtàkì níbí báyìí ni wípé gbogbo àwọn láti ń pè, tá ń pè ní web hosting provider. Jẹ́ kí n kọ́ fún yín níbí báyìí. Experience mo fi mi lè o, web hosting provider. So àwọn tó jẹ́ pé ibi tẹ́ máa lọ gbé, ibi tí website yín tẹ́ máa lọ gbé sí kí gbogbo àgbáyé lè máa rí wò ní gbogbo ìgbà, torí ẹ lè fi website yín lẹ̀ sórí kọ̀ǹpútà tí yín, kò sẹ́ni tá a rí wọn, àwọn èèyàn lè tẹ̀ lórí fóònù wọn nínú bus kó dẹ̀ load, torí pé orí kọ̀ǹpútà yín ló wà. Tẹ́ bá ti paná kọ̀ǹpútà yín, àwọn èèyàn tún lè rí website yín wò mọ́. So orí kọ̀ǹpútà ẹlòmíì lẹ máa gbé sí, ẹ máa fún ẹni yẹn ní owó lóṣooṣù, a máa gbowó lọ́wọ́ yín. A dẹ̀ rí àwọn tó jẹ́ pé wọ́n gbà kẹ́ gbé website yín sọ́dọ̀ wọn láì gbowó lọ́fẹ̀ẹ́, wọ́n ń pè yẹn ní free web hosting provider, torí ọ̀fẹ́ ni. So àwọn míì kì í gbowó. A sọ pé kí ló tán ń gbowó? Torí pé kọ̀ǹpútà ẹ̀ tó tàn sílẹ̀, á san owó náà, torí ìgbà bá tan kọ̀ǹpútà rẹ̀ tó kọ̀ tí ó pa, á san owó iná fún kọ̀ǹpútà tó tàn sílẹ̀, ó máa san. So ìgbà tó dé bá dẹ̀ máa sanwó náà, á tún sanwó íńtánẹ́ẹ̀tì náà. So àwọn ó dẹ̀ lóṣìṣẹ́ tó ń bá a mójútó kó make sure pé website tán bá gbé sórí kọ̀ǹpútà wọn pé kò bàjẹ́. So ó tún ní àwọn tó tún ṣe, tán tún mójútó ńbẹ̀. So a máa gbowó lọ́wọ́ yín lówó oṣooṣù, á dàbí rent ni, torí ẹ ní ẹ ń yá kọ̀ǹpútà ẹ lónìí. Ẹ wá sọ pé ṣé ẹ lè lọ ra kọ̀ǹpútà, àkú ra kọ̀ǹpútà tí yín gbà yẹn, gbé website yín sórí ẹ̀ kí gbogbo àgbáyé lè máa rí lò. Ìṣe tó wà níbẹ̀ ni pé kọ̀ǹpútà tán máa fi ń ṣe irú iṣẹ́ yìí, tán máa ń gbé website sórí ẹ̀, ó máa ń wọ́n gidi gan. Ìṣe wẹ́, ó máa ń wọ́n gidi gan. And then náà, ó dẹ̀ tún ní àwọn ìmọ̀ ìjìnlẹ̀ tẹ́ nílò láti mọ̀ kẹ́ tó lè lo kọ̀ǹpútà yẹn, kẹ́ tó lè gbé website yín sí. So ìyẹn mi ò pé mo máa sọ̀rọ̀ nípa yẹn lórí channel. So àwọn ló máa ṣiṣẹ́ tiyẹn, wọ́n tí wọ́n wà níbẹ̀. Ó tún ní iṣẹ́ kan tún nìyẹn láyé ọ̀tọ̀ tiẹ̀. So eléyìí tèmi sọ̀rọ̀ nípa ní pé yẹn ṣe ń ṣe website ni mo ń sọ̀rọ̀ nù channel wa. So nínú web hosting provider yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé MySQL yẹn, program tí mo ń sọ̀rọ̀ nípa rẹ̀, MySQL app yìí tí mo pè ní Ledger yìí, pé ó ṣeé ṣe eléyìí tán máa install sórí kọ̀ǹpútà wọn, ṣeé ṣe kó má jẹ́ lọ jẹ́ version 8.0, torí eléyìí jọ pé latest one nìyẹn, eléyìí tó ṣẹ̀ṣẹ̀ jáde. So usually àwọn tó máa ń ta máa ń gbé website sọ́dọ̀ ẹ̀, eléyìí tàtijọ́ náà máa ń ní. So kí n yọ eléyìí kúrò, tàtijọ́ bíi 5.7, ó lè jẹ́ gan sef, ìyẹn gan ṣáà tiẹ̀ ní 5.7 ni wọ́n á ní 5.7, ó lè jẹ́ 5.7 náà máa ní. So ìyẹn la máa lò, torí tàtijọ́ yẹn la máa ní, wọn tí ì lè ní tìgbàlódé yìí, torí pé wàhálà tó wà níbẹ̀ láti lè yí kọ̀ǹpútà wọn padà sí ìgbàlódé máa ń pọ̀ gan. So and shell ń bí báyìí. So MySQL 8.0 shell, jẹ́ ká wò á ní di 8.0 shell, torí ẹ jẹ́ ká tún wò mí ń bọ̀ tí nǹkan fẹ́ fún wọn yẹn ṣe. Connectors, ODBC connectors, a lè mú eléyìí 5.3, jẹ́ títún lè fi yẹn lẹ́nu ń bọ̀. So a bá ti click tán, a padà wá sí orí ibí. So a click next, ìyẹn nìkan náà la fẹ́. A click next, ó ní nǹkan, ó ní ready to download, ó ṣẹ̀fẹ̀ lọ fà wá látòrí íńtánẹ́ẹ̀tì ní. So tẹ́ bá ń lo installer kékeré, ẹ máa nílò láti jẹ́ kí kọ̀ǹpútà yín wà lórí íńtánẹ́ẹ̀tì nígbà tí ẹ bá fẹ́ install ẹ̀. So execute. So tẹ́ bá ti click execute báyìí, ó ń lọ sórí íńtánẹ́ẹ̀tì, ó lọ download ẹ̀, ó lọ download ẹ̀ wá nìyẹn.
So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Tẹ́ bá wá wò pé, ah, kí ni ìtumọ̀ version yìí, 5.7.42? So téèyàn bá kọ́ ṣe, báwo mo ṣe lè ṣàlàyé fún àwọn tó máa ń ṣe apẹ̀rẹ̀? So tẹ́ bá ń gbà táwọn kọ́ ṣe apẹ̀rẹ̀ àkọ́kọ́, ó lè má rẹwà kan lọ títí, ìyẹn ni iṣẹ́ ẹ̀ ìkíní. Ṣùgbọ́n ìgbà tí wọ́n bá tún máa tún tún apẹ̀rẹ̀ kan náà ṣe tó pẹ́ tán ti ń ṣe, lẹ́yìn ọdún 3, apẹ̀rẹ̀ yẹn á tún rẹwà sí mọ́ torí pé wọ́n ti tún kọ́ṣẹ́ mọṣẹ́ sí. So yẹn ni oríṣi apẹ̀rẹ̀ yẹn, ìpele kejì. So bí àwọn tó ṣe app yìí tá ń pè ní MySQL Server yìí, nígbà tá ń ṣe, ó níbi tán mọ ìmọ̀ mọ̀mọ́ yẹn ní 1.00. Gbà tán ṣe, ibi tí ìmọ̀ ìjìnlẹ̀ wọn dé nìyẹn. So wọ́n ṣe ń gbọ́n sí mọ́, so wọ́n tún tún ṣe, wọ́n tún ṣe. So oríṣi ìkankan náà, iṣẹ́ kankan náà ló sì ń ṣe o, ṣùgbọ́n wọ́n ń dàgbà sí mọ́ nínú ìmọ̀. So wọ́n ṣe ń dàgbà sí mọ́ ni nọ́mbà wọn ṣe ń ga sókè sí mọ́. Yẹn náà pè ní version. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. So ohun tó kàn báyìí ni pé a máa click lórí next níbí. Ó lóun ti download tán bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kan. So I click next. Ìgbà tó dé 100%, I click next. So a máa click execute. So ó ti ní installing. So ó ti tún ẹ tó bá ti tún install, ó ti lóun ti dé 50%. So bí kọ̀ǹpútà tẹ́ bá ń lò bá ṣe lágbára sí, ó ṣe kó jẹ́ pé bó ṣe máa yáwọ́ sí nìyẹn. So bí yẹn ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ó lóun ti parí installation. So tí kò bá pẹ́ jù báyìí, tó bá pẹ́ lórí kọ̀ǹpútà yín, kẹ́ máa rò pé ó ti bàjẹ́. Bí kọ̀ǹpútà bá ṣe lágbára sí ló ṣe ń yá sí. A tẹ̀síwájú, next. So ó ní ready to configure, I click next. So níbí báyìí wọ̀nyí, ó ní this is a development computer and many other applications will be installed on it. A minimum amount of memory will be used by MySQL. Ṣe rí i pé ó kọ server computer sí bíbáyìí? Irú kọ̀ǹpútà tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní bíbáyìí nìyẹn. Tí mo sọ pé tá bá send mi, tá bá sí www.facebook.com, tá bá ṣí lórí fóònù yín, tẹ́ tẹ enter, tí mo ní ó máa lọ California lọ kó fáìlì Facebook wá sórí fóònù yín kí website yẹn kó lè show. Ìyẹn àwọn kọ̀ǹpútà bíi eléyìí wọ̀nyí náà máa ń pè ní server. Server ọ̀lẹ́lẹ̀ ọ̀rọ̀ ló wà mẹ́rin, server ṣe wọ́n nìyẹn. So but kọ̀ǹpútà tí a wà lórí ẹ̀, development computer ni. A fẹ́ sọ gbogbo ẹ̀ papọ̀ kó lè máa ṣiṣẹ́ papọ̀. Tá bá ti wá sọ gbogbo papọ̀ tán, tó ṣiṣẹ́ papọ̀ tán, a wá kó gbogbo iṣẹ́ tá a ti ṣe yẹn, a wá kó lọ sí orí server ìyẹn, kọ̀ǹpútà tí wọn kì í pa náà ẹ̀. So gbogbo àgbáyé lè máa rí website yẹn, wọ́n lè máa rí wò. So development computer lélẹ́yìn. So ó ní connectivity and TCP/IP, àwọn option táwọn nǹkan tá a nílò láti select lè ká ti lè lò for port tí database máa lò lè. Tẹ́ bá jẹ́ pé kí ló ń pè ní port, fèrèsé. So kọ̀ǹpútà ní oríṣiríṣi fèrèsé sínú ẹ̀. Ẹ sọ pé tá a bá gbé kọ̀ǹpútà dání, àrí fèrèsé, fèrèsé tá a lè fojú rí ni, ṣùgbọ́n ó wà ńbẹ̀. So a click next níbí báyìí, ẹ nílò láti yí nǹkan kan padà, ó dára, ó jẹ́ kó ti wà bó ṣe yẹ kó wà. A click lórí next. So ó ní kẹ́ ẹ mú password. So password yìí ó ṣe pàtàkì. Password tẹ́ bá máa mú, ẹ jẹ́ kó jẹ́ password tó jẹ́ pé ó máa rọrùn láti rántí. Mo lè ṣe àpẹẹrẹ password fún ẹ̀yin aráalé. So ẹ lè lo password. Jẹ́ kí n wò báyìí. Ẹja díndín. Ẹ wá sọ pé ṣé wọn pé ẹja díndín báyìí? Ẹ lè sọ ẹja díndín 521 password báyìí. So password jẹ́ pé ó máa rọrùn láti rántí. Ẹ dẹ̀ ẹ make sure pé ẹ kọ sílẹ̀ torí pé ó ṣe pàtàkì gidigidi. So mo fi ṣàpẹẹrẹ, kì í ṣe password tèmi máa lò lélẹ́yìí o, mo kàn fi ṣàpẹẹrẹ fún ẹ̀yin ará ilé ni. So kẹ́ ẹ má lọ mú password tó le jù, ẹ mú nǹkan tó jẹ́ wípé á rọrùn láti rántí. Mo sọ lẹ́ẹ̀kan pé password tẹ́ bá fẹ́ mú, kẹ́ máa make sure pé kì í ṣe password tó le. Ṣùgbọ́n yọ nígbà tí mo tẹ password tí mo mú yẹn sí yẹn, ẹja díndín, ó ló password yẹn ó ló weak, so mo wá yí padà. So ẹ lè lo ẹja díndín minus 158, so kó lè yí pé password tó le. Wọ́n sọ pé kí ló tó jẹ́ pé password kan ń rọ̀, password kan le? Password tó bá rọ̀ mí pé tí àwọn èèyàn lè ronú pé, ah, kí ni Mr. Gbangbo ṣe lè fi ṣe password yẹn o, kàn dẹ̀ tẹ̀ sí, kàn dẹ̀ wọlé síbẹ̀. So tó bá jẹ́ pé ó bá ti pé strong, ó mean pé kí wọ́n tó lè ronú dé nǹkan tẹ́ fi ṣe password, ó máa gbà wọ́n lásìkò díẹ̀. Ó dẹ̀ ṣe kán má lè mọ̀ gan gbẹ̀yìn gbẹ̀yìn. So ohun tó kàn bíbá ni pé a máa click lórí next. Ẹ wá sọ pé ṣé mi ò ní sọ̀rọ̀ nípa MySQL user account ni? Eléyìí bíbá yẹn lè create username, ọjọ́ pé òun náà máa tún ní password tiẹ̀. So ẹ lè control ẹni tó jẹ́ wípé irú agbára táwọn èèyàn máa ní lórí ledger. So ó ní àwọn tó bá yẹ pé wọ́n sanwó wọlé sínú company, ó ní àwọn tó jẹ́ pé wọ́n lè kọ̀ yẹn sílẹ̀.
Ó láwọn tó lè parẹ́ pé wọn ò sanwó wọlé. So ẹ lè control iye agbára tí oníkálukú ní tó lè fi kọ̀ọ̀kan sínú ledger níbí. Ṣùgbọ́n mi ò sọ̀rọ̀ nípa yẹn nínú fídíò tẹ́lẹ̀, torí ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. A tẹ̀síwájú. So ó ní fún ledger tí wọ́n fẹ́ ṣí sórí kọ̀ǹpútà wa. So ledger tí wọ́n fẹ́ ṣí sórí kọ̀ǹpútà wa, ó ní orúkọ wo la fẹ́ fún. Ó ti fún lórúkọ wa, so a nílò láti yí yẹn padà. Ṣùgbọ́n màá rọ̀ gba wa táwa ń lé níyànjú pé ká kọ orúkọ yìí sílẹ̀. MySQL 57, kẹ́ wá ìwé pélébé kan kẹ́ kọ sí. So lẹ́yìn ìgbà tá a ti ṣe yẹn tán, tá ẹ ti kọ orúkọ yìí sílẹ̀, wọ́n ń pè ní server name, orúkọ ledger yẹn gbogbo, ká pè bẹ́ẹ̀ báyìí fún àsìkò yìí. So òun nìyẹn bẹ́ẹ̀ yẹn. So eléyìí, ẹ nílò láti yí nǹkan kan padà ńbẹ̀, bó ṣe wà yẹn náà ni ó ṣe wà. Yẹn náà pè ní default, àyípadà. I need, do you want MySQL server to the server file permission for you? A lè sọ pé yes, a ní láti yí nǹkan kan padà níbí báyìí. A click lórí next mi. Ó ní ká kàn click execute. So ó ti ń ṣiṣẹ́ lé lórí lẹ́yọ kọ̀ọ̀kan. So ó ti parí iṣẹ́ lórí ẹ̀ báyìí. Ó ní the configuration for MySQL server was successful. Click finish to continue. So màá click lórí finish báyìí. So ìgbà tí mo click lórí finish tán, fẹ́ gbé eléyìí báyìí, kí n tún tẹ next. Ó ní configuration complete. Màá click lórí next. A wá click lórí finish. So àti ṣe yun, àti ṣe tán nìyẹn. So ó lóun ti rí workbench. Workbench yìí ní àga tá a máa gbé ledger lé lórí. Ledger gangan fúnra ẹ̀ lélẹ̀. Àwa ní pé ṣé bó ṣe ń ṣiṣẹ́ gangan náà nìyẹn? Rárá, ṣùgbọ́n mo lè ṣàlàyé bẹ́ẹ̀ yẹn. So àga tá a máa gbé ledger gangan lélẹ̀ yẹn, MySQL server, ṣùgbọ́n àga tá a máa gbé lé lórí lélẹ̀. Àga yẹn náà, ibẹ̀ ni a máa kó bírò wa sí tá a máa fi ń kọ nǹkan sínú ledger. Ṣùgbọ́n bó ṣe rí gangan ní eléyìí tí mo sọ, bó ṣe rí gangan náà nìyẹn. So a click close lórí eléyìí, a wá sínú workbench níbí, MySQL workbench. Tí a bá sọ pé ní a ṣe install ẹ̀ tán lẹ́ẹ̀kan náà ni, kò tí ì pẹ́. So a click lórí, a máa click lórí plus níbí, àbí kí n wá síbí ní màá ní connect to a database. So a wá click lórí connect to a database. I need to select àwọn option kan níbí. Ó ní local host, host name, local host náà ló máa wà níbẹ̀. Ṣe report ẹ̀kan 3306 yẹn náà ló wà níbí, username root, ṣùgbọ́n ó ń béèrè fún password yẹn. So ó ń béèrè fún password yẹn, à á fún ní password. Ẹ wá sọ pé password wo nìyẹn? So ẹ tẹ store in vault password. Ẹ wá sọ pé password wo? Ẹ máa ẹja díndín tẹ tẹ̀lé kan yẹn, òun lẹ máa tẹ̀ sí. Tẹ́ bá ti tẹ password ẹja díndín yẹn sí tán, kẹ́ tẹ OK. Bá tẹ OK, á gbé bíbá wá fún yín. Ẹ lè máa rò pé, ah, ṣé kìí ṣe ledger ló yẹ kó gbé wá fún yín? Kò lè gbé ledger wá fún yín, nǹkan tó máa gbé wá lélẹ̀. So tẹ́ bá ti rí screen ní báyìí, ti rí ó ní MySQL at localhost 3306. Bó ṣe máa ń rí nìyẹn. 3306 ní ojú fèrèsé tí ẹni tí ledger yẹn tí kọ̀ǹpútà gbé sí fún yín, kẹ́ lè lọ máa bá sọ̀rọ̀ ńbẹ̀. So localhost, ẹ wá sọ pé kí ló ń jẹ́ localhost? Localhost túmọ̀ sí kọ̀ǹpútà. Kọ̀ǹpútà yẹn náà pè ní localhost. Ṣé wọn pé mo sọ fún yín pé àwọn tó máa ń host website, wọ́n máa ń pè wọ́n ní web hosting? So torí pé local host means pé ó local. Ẹ wá sọ pé local ní pín ní ti burúkú ni? Rárá o. Kọ̀ǹpútà tẹ gbé dání, ẹ̀yin nìkan lẹ rí nǹkan tó wà lórí ẹ̀. Tẹ bá ṣe website tó rí mìíràn tó fine bí Facebook, tẹ́ ẹ bá ti lọ gbé sórí hosting provider, àbí tẹ́ ẹ ṣe kọ̀ǹpútà ńlá kan tẹ́ tanná sí ní gbogbo ìgbà láti ìbẹ̀rẹ̀ ọdún títí dé ìparí ọdún, tẹ́ ẹ dẹ̀ kí n pa náà, tẹ́ ẹ bá ti ní irú kọ̀ǹpútà bẹ́ẹ̀ yẹn tán pè ní server, tó jẹ́ pé ẹ lọ ra kíní ẹ, wọ́n máa ń tà lórí íńtánẹ́ẹ̀tì. So ẹ send àwọn code tẹ́ ti kọ, ẹ send ẹ sí hosting provider yín. Tẹ́ bá ti send ẹ sí wọn, wọ́n gbé website yín fún àgbáyé láti lè rí wò. So tẹ́ ẹ bá ti ṣe yẹn, tẹ́ ẹ jẹ́ pé kọ̀ǹpútà tí yín lẹ̀ ń lò lẹ́ ti fi ṣiṣẹ́ lọ́wọ́, wọ́n máa ń pè ní local host, torí pé kọ̀ǹpútà yẹn ó local sí yín, ọ̀dọ̀ yín ló wà.
Ẹ mọ̀ pé wọ́n máa sọ pé nǹkan local, tòsí ilé, ló fi máa ń pè ní local host. So pé orí kọ̀ǹpútà yẹn ló wà. So àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo nǹkan tẹ́ bá kọ sínú ledger, àwọn tó wà lórí íńtánẹ́ẹ̀tì, wọn ò lè rí rárá. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Bí ṣe jẹ́ nìyẹn. So tẹ́ bá ti dé orí database, tẹ́ bá ti dé bíbá yìí, kẹ́ click lórí kíní kan tá ń pè ní schemas. Tẹ́ bá ní pé kí ló ń jẹ́ schemas? Ṣe rí ìgbà tí mo sọ pé ledger yẹn, ó wọnú jù yẹn lọ. Ledger, ìṣe ledger kan ló wà níbẹ̀. Ẹ̀yin lẹ́sẹ̀ mo máa ṣe ledger yẹn fúnra yín lẹ́yọ kọ̀ọ̀kan. So schemas ni mo lè pè fún yín ní gbogbo ledger ló ní má ṣe máa ń ṣe. So bí a table lẹ fẹ́ gbé, table mélòó lẹ fẹ́ gbé sínú ledger yín. So yẹn náà ń pè ní schema. Kí lẹ kọ sórí table òun, báwo lẹ ṣe fẹ́ ṣe table òun. So ló máa ń wà nínú schemas pé báwo ni àkójọpọ̀ ọ̀rọ̀ tẹ́ fẹ́ kó papọ̀, báwo lẹ ṣe fẹ́ kó papọ̀. So ọgbọ́n wo lẹ fẹ́ fi gbé kalẹ̀, yẹn scheme. So na so àkójọpọ̀ ẹ̀ bẹ́ẹ̀ náà ń pè ní schemas. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. So tẹ́ bá lẹ fẹ́ create database, schema lẹ máa lẹ fẹ́ create. Kò sí, wọn ò ní sọ pé create database, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ní create schema ni. So a máa create schema yẹn la máa kọ́kọ́ ṣe. A ní orúkọ wo la fẹ́ pè. So ẹ lè mú orúkọ tó bá wù yín. Fún tiwa yà á pè ní Bísọ́lá Aláṣọ. Wọn pè Bísọ́lá Aláṣọ là ń ṣiṣẹ́ lé lórí. So Bísọ́lá Aláṣọ, Aláṣọ DB. Eléyìí tán yẹ ká máa fi pè ní database, but schema náà máa pè ní tiwọn. So ní mo ti kọ orúkọ yẹn. So I click DB means database shorthand. I click apply. So yẹn la máa kọ́kọ́ ṣe. So tá a bá ti ṣe yẹn tán, a kàn click apply ní bíbáyìí. Ó gbé kíní àpótí ìwá yẹn náà pè ní window, ojú fèrèsé náà tún ní. So I click apply. So command yẹn lélẹ̀, create schema Bisola Aláṣọ DB. I click apply. So following task will now be executed. Please manage. So olóhùn fẹ́ ṣiṣẹ́ tá a round sí. I click finish. So iṣẹ́ yẹn ló ṣẹ̀ṣẹ̀ fún wa. So nígbà tó wà successful, ó gbé green check mark wá pé òun ti ṣe. So ìyẹn nìyẹn. Tẹ́ bá rí i pé ó ti yọ ní ẹ̀gbẹ́ bí, ẹ rí Bísọ́lá Aláṣọ DB ó nìyẹn bẹ́ẹ̀. So tá a bá wá síbí, ẹ rí i pé schema yẹn ó ní tables, torí database máa ní table ibi tá a máa ń kó information pamọ́ sí. So bó ṣe máa ń rí nìyẹn. So table lélẹ̀, table lóríṣiríṣi. Kò tí ì sí table kankan nú ẹ̀ òun pé òfo ni, òfo ni. So kò sí nǹkan kan table kankan. Views, ó ní bá ṣe lè yẹ table wò. Store procedures, àwọn nǹkan, àwọn àṣẹ tá a lè pa fún kọ̀ǹpútà, bá mi wá nǹkan bá báyìí jáde nínú ledger, kó dẹ̀ jáde fún yín lọ́wọ́ lẹ́wọ́ kan. Ẹ ti àṣẹ ibi báyìí la máa ń store oríṣiríṣi àṣẹ pamọ́ sí. Functions náà jọ pé tá a bá ń wá table, tá a bá ń wá information kan nínú ledger, ó jẹ́ pé information mi wà tó jẹ́ pé ẹ̀ka márùn-ún, ẹ̀ tún dúró díẹ̀, ẹ̀ tún ka márùn-ún mi, ẹ̀ tún dúró díẹ̀. So bẹ́ẹ̀ ṣe lè bá kọ̀ǹpútà sọ tá a máa mọ bó ṣe yẹ kó rìn nínú ledger yín, ìyẹn ń kọ sínú function. Mo gbàgbọ́ pé nǹkan tó wà fún nìyẹn. So wá lè máa wò pé kí ló dé tí mo sọ pé mo gbàgbọ́ pé nǹkan tó wà fún nìyẹn, torí wípé iṣẹ́ tí mo tún ń kọ́ yín báyìí, ó dín dín iṣẹ́ nìkan lélẹ̀. Èmi kàn mọ̀ sí wípé torí pé ó rọ̀ mọ́ iṣẹ́ mi, torí pé iṣẹ́ tèmi bá ń ṣe, ẹni àdọ̀dọ̀ ẹni, iṣẹ́ tẹ́ni bá ṣe àdọ̀dọ̀ mi. So kí n lè rí gbogbo ẹ̀ bí gbogbo ẹ̀ ṣe tò so mọ́ra wọn. So ìyẹn mo fi ń ṣàlàyé fún ẹ̀yin ará ilé. So eléyìí wọ́n máa ń pè eléyìí ní database, bí a jọ pé ṣé database engineer náà ń pè wọ́n ni, jọ pé nǹkan tá ń pè wọ́n nìyẹn. Iṣẹ́ tí wọ́n lélẹ̀, kò sí iṣẹ́ mi tá máa ń ṣe. Tá bá ti wá sọ́fíìsì, wọ́n á ṣí program bí báyìí náà ti máa ń ṣiṣẹ́ títí ilẹ̀ máa fi ṣú. Torí for example báyìí, bí irú Just Right ní Nàìjíríà, mo kàn fi yẹn ṣàkàwé ọ̀rọ̀ ni o. Gbogbo ọjà tí wọ́n bá tà ń bẹ̀, ó ní ibi tí wọ́n máa ń record ẹ̀ sí bí eléyìí. So ẹ mọ iye ọjà tán dẹ̀ nìkan tà. So ẹnìkan ló ń mójútó kó make sure pé gbogbo information yẹn pé ó ń lọ sínú ledger, bó dẹ̀ ń lọ síbẹ̀ correctly. So bó ṣe rí nìyẹn. Níbi tá a bẹ́ tò dé báyìí, nǹkan tó yẹ ká máa ṣe báyìí ni ó yẹ pé ká create table ibi tá a fẹ́ máa kó ọ̀rọ̀ pamọ́ sí. Ṣùgbọ́n tó wà níbẹ̀ ni wípé fídíò yìí ti ń gùn díẹ̀, so a tún máa sọ̀rọ̀ nípa yẹn lọ́jọ́ mi. Ẹ wá sọ pé kí ló máa wà lórí table yẹn. A fẹ́ tọ́jú ọ̀rọ̀ pamọ́ síbẹ̀ ni, ṣùgbọ́n a lè ṣe yẹn sìn. So a tún máa sọ̀rọ̀ nípa ẹ̀wọ̀n yẹn ní another time, ní ọjọ́ mi. Ǹjẹ́ máa ń bá program wa lọ, ẹ máa mọ̀ wípé kò sí bí ètò ó ṣe ṣẹlẹ̀ tó jẹ́ pé mi ò ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run. So ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ẹ̀ ní ti sáà ẹ̀ ni wípé ó wá láti inú ìwé First Peter verse 2. So First Peter verse 2, bá mo ṣe máa sọ náà nìyẹn. Sọ pé tó bá sọ pé, "Ah, ṣé o gbọ́ Yorùbá mọ́ ni?" Níbínú ni. Wọ́n ní Ọlọ́run, ẹsẹ̀ 21. So ní Ọlọ́run pè yín láti máa ṣe rere. Bó kàn tiẹ̀ túmọ̀ sí pé ó máa mú ìjìyà lọ́wọ́. Torí bí Jésù ṣe jìyà fún àwa náà ni àwa ènìyàn, àwa ẹlẹ́ran ara, àwa ẹlẹ́ṣẹ̀, Jésù ń jìyà torí tiwa. Kì í ṣe kò, Jésù ò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan tó jẹ́ wípé kò ṣẹ̀ sí òfin Ọlọ́run, kò dẹ̀ parọ́ tán ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni Jésù dẹ̀ jìyà nítorí gbogbo àgbáyé, torí pé, you know, iṣẹ́ tá ń rán náà nìyẹn. So ó jìyà nítorí ti ẹ̀ṣẹ̀ ọmọ aráyé. So tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Jésù dẹ̀ jẹ́ àpẹẹrẹ fún wa láti tẹ̀lé, láti tẹ̀lé. Òun ni àpẹẹrẹ wa láti tẹ̀lé. Torí Jésù ò ṣe nǹkan kan tí ò dáa, ṣùgbọ́n ó dẹ̀ ń jìyà fún gbogbo ènìyàn tó dẹ́ṣẹ̀. So bí ìyẹn ti ṣe sọ, Ọlọ́run pè wá láti máa ṣe rere. Bó kàn tiẹ̀ túmọ̀ sí wípé ó máa fa ìjìyà fún wa. Torí Jésù, bí ọ̀rọ̀ tiẹ̀ náà ṣe rí náà nìyẹn. Òun ló dẹ̀ jẹ́, ó ní àpẹẹrẹ kan tí gbogbo wa ní láti tẹ̀lé. Kò gbẹ̀san nígbà tí wọ́n ń bu. Kò dẹ̀ sọ pé òun máa gbẹ̀san nígbà tí ó ń jìyà. Ó fi gbogbo ọ̀rọ̀ náà ó fi sí ọwọ́ Ọlọ́run tó jẹ́ pé ó máa ń ṣe ìdájọ́ ní tòótọ́. So Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ wa ó wà, ó gbé, ó wà lára rẹ̀ nígbà tó, òun ló gbé lọ sórí àgbélébùú, òun ló, so ikú tí Jésù kú, Jésù kú fún ẹ̀ṣẹ̀ wa. So àwa lè máa hùwà tó tọ́ àti tó yẹ. So nípasẹ̀ àwọn egbò tí Jésù ni àwa ṣe rí ìmúláradá. So nígbà kan wà tó jẹ́ wípé àwa wà bí àgùntàn tó jẹ́ pé ó sá lọ, ṣùgbọ́n báyìí àwa tá a ti gba Kristi sínú ayé wa, tá a ti gba Jésù sínú ayé wa, a ti padà wá sí ọ̀dọ̀ ọ̀dọ́ àgùntàn, ẹni tó jẹ́ wípé òun ló ń ṣọ́ ẹ̀mí wa. So bí mo ṣe máa ṣàlàyé ìyẹn náà nìyẹn. So fún àwa tá a bá ń gbọ́ program yìí, tá a bá ì tí gba Jésù sínú ayé wa, ẹ jọ̀ọ́, mo gbà yín níyànjú pé ẹ jọ̀ọ́, ẹ gba Jésù sínú ayé yín, torí Jésù kú fún ẹ̀ṣẹ̀ yín lórí igi àgbélébùú. Kẹ́ dẹ̀ mú ọ̀rọ̀ tí mo sọ ní ìwé Peter orí 2, kẹ́ mú sọ́kàn pé bó tiẹ̀ jẹ́ wípé Jésù kò dá ẹ̀ṣẹ̀ kankan, ṣùgbọ́n ó dẹ̀ kú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé. So òun dẹ̀ ní àpẹẹrẹ tí Ọlọ́run mú lélẹ̀ fún àwa ènìyàn láti máa tẹ̀lé. So tí a bá ń ṣe rere tó dẹ̀ mú ìjìyà dání, ká má torí bẹ́ẹ̀, you know, ká má sọ̀rètí nù, àbí ká máa wí pé Ọlọ́run wà ńbẹ̀ pẹ̀lú wa náà. Torí n tí ó ṣẹlẹ̀ sí Jésù náà nìyẹn. Mo ń lọ sí ìwé Peter orí 3, so ẹsẹ̀ 1. Ó tún wá sọ wípé ẹ̀yin ìyàwó, ẹ gbọ́ àṣẹ, ẹ máa gbọ́ àṣẹ ọkọ yín. Pé tá bá tiẹ̀ rí àwọn èèyàn tán kọ̀ láti gba Jésù sáyé wọn, tán bá rí ìwà tẹ́ ń wù nílé ọkọ, wọ́n á yí ọkàn padà. Pé wọ́n á yí ọkàn padà, wọ́n á gba Jésù. Nígbà tẹ́ bá rí, wọ́n wá rí bí ọwọ́ tí ẹ̀ ń tẹ́, tán rí bẹ́ ṣe ń ṣe nílé ọkọ, wọ́n á wò pé, ah, torí Jésù tọmọbìnrin yìí dẹ̀ gbà ló jẹ́ kí ayé ẹ̀ ó dà bí eléyìí nílé ọkọ o. Bí akémi náà gba Jésù sáyé mi. So ìwà tí ẹ̀yin obìnrin bá ń wù ní ilé ọkọ, ká máa wo ìwà tí ìwà Kristi, ká máa wo ìwà Jésù Kristi, ká dẹ̀ wùwà yẹn ní ọkàn kan. Pé táwọn tó bá ń wò wá, bí àwọn tí ò tiẹ̀ tí gba Kristi tán bá rí wa, wọ́n á lè wò pé, ah, ńṣe tóbìnrin bá ń wùwà bí Jésù tó dẹ̀ dùn bí eléyìí, bí akémi náà gba Jésù. Àti wípé tí àwọn ọkọ Tí ò bá ì tí ì gba Jésù, tán bá rí ìwà tí àwọn ìyàwó ilé ń wù pé, "Ah, ìyàwó mi ló dẹ̀ ń hùwà tó dáa bí eléyìí. Ṣé torí Jésù tọmọ ẹ̀ ṣe wá gbà ló jẹ́ wá kó wá kí ìwà ẹ̀ wá dáa báyìí?" Ọkọ yẹn á lè máa wò pé ǹṣe tí ìwà ìyàwó mi bá lè dáa báyìí nítorí ti Jésù tó gbà, bí akéwì náà kúkú gba Jésù. So n tí ọ̀rọ̀ sọ níbi ibẹ̀ yẹn nìyẹn. Ohun tó tẹ̀lé ni wípé ní ó tún gbà wá níyànjú pé nínú Bíbélì ní orí ẹsẹ̀ kẹta pé kí àwọn obìnrin kan máa gbé ojú lé ẹwà, bí ẹwà ta, bí irun tá a bá dì, bí irú góòlù tá a bá wọ̀ sọ́rùn àbí aṣọ tá a bá wọ̀ sọ́rùn, pé ká jẹ́ kí, pé ká fi aṣọ, jẹ́ kí aṣọ ẹwà wa kó wá láti inú. So báwo ni mo ṣe lè ṣàlàyé fún àwọn ará ilé báyìí? Kí ẹwà wa kó wá láti inú, bí ìtẹríba nílé ọkọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi. Kì í ṣe pé kí ọkọ máa sọ̀rọ̀ kó gba láṣọ mú, kó ní sùúrù, kó ní ìwà tútù, kó ní ìwà ìrẹ̀lẹ̀, kí obìnrin ní ìwà ìrẹ̀lẹ̀ nílé ọkọ. Eléyìí ṣe pàtàkì. Ó jẹ́ ohun tí Ọlọ́run fẹ́ràn lọ́pọ̀lọpọ̀, gẹ́gẹ́ bí a ṣe kà níbí pé ó wà precious sí Ọlọ́run. So kí obìnrin ní ìwà ìrẹ̀lẹ̀, kó dẹ̀ jẹ́ onísùúrù. So ohun tí mo fẹ́ bá wa sọ ní inú program yìí nìyẹn. Ẹ̀yin tẹ́ bá gbọ́, ẹ má bínú pé Yorùbá mi pé kò dán mọ́rán tó tó yẹn. Mo kà ní èdè èbó, mo wá ń try àti sọ ní èdè Yorùbá. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń wo program wa, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé láti like àbí kẹ́ ẹ sọ fún àwọn ọ̀rẹ́ yín. Program yìí dáa fún àwọn ọmọ secondary school àtàwọn ọmọ university, wọn ló dáa fún. So kán lè wá máa kọ́ ẹ̀kọ́ software engineering, ìyẹn àwọn tó ń kọ code kọ̀ǹpútà, àwọn tó ń ṣe website bíi Facebook, bíi Twitter, bíi Instagram. Ó ṣeéṣe ká má ṣe eré tó tó yẹn lórí channel wa o, ṣùgbọ́n ẹni tó bá mọ eléyìí tá à ń kọ́ lórí channel wa pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, tó bá náwó, ó ṣeéṣe kọ́wọ́ ẹ̀ tó àwọn ibi tí mo sọ wọ̀nyẹn. Ẹ ṣé o tẹ́ ń wo program wa, a tún máa ríra nígbà míì.
Tẹ́ bá ń gbádùn channel wa, ẹ jọ̀ọ́ ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ like, kẹ́ ẹ bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code. And ẹ jọ̀ọ́ kẹ́ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ lè máa rí wò, kẹ́ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.